Ta ló sọ fún yín pé fine? Oh, fine. Ẹ̀ ń sọ lẹ́ǹkan tó dúró, mo insist láti ra búrẹ́dì yìí. Number one ní ẹ̀rí pé fine.
Tó fine. Ìmọ̀jọ́ tí mo ti bu búrẹ́dì yẹn gbẹ.
Ṣé ẹ mọ̀ pé nǹkan téèyàn ò bá ní, ó máa ń jọyàn lójú ju nǹkan téèyàn bá ní lọ?
Yeah, of course.
Kí n fún yín ní first example. Nígbà tí mo wà nílé ní kékeré, a máa ń envy, like jealous àwọn tó máa ń jẹ sorry, kí náà máa ń pè é, àmàlà funfun.
Ah, èmi náà máa ń ṣe o. Mo máa ń envy àwọn tó máa ń jẹ àmàlà funfun. Mo máa ń envy àwọn tó máa ń jẹ àmàlà.
Mo máa ń envy wọn gan pé àwa máa jàmàlà tó dúdú ríṣiríṣi.
Ah, no, no.
So I used to think pé ìyẹn tush yẹyẹ yín, ìyẹn nice, ìyẹn fine. No, ìyẹn ṣáà fine pé òun ló nice, òun ló máa better níta wà ń jẹ ṣá. Mo máa ń ever like feel like that. Ẹ̀kejì, mo máa ń feel àwọn tó máa ń gbé gàrí wá sí school. Ah, oh my God.
Èmi ò ever like gàrí ní mímu náà ni.
Ọ̀hún ra gàrí sílé wa rárá rárá at all. Débi wípé ó bá wa dé stage kan nígbà tí mo wà ní Òkè Àgbá. Òkè Àgbá kọ́, wọ́n kàn máa ń pe àdúgbò yẹn lókè Àgbá kọ́ máa lọ mọ̀ bóyá local school kan ni mo lọ.
Local school ní.
Nursery, Oro Nursery and Oro Muslim Nursery and Primary School.
Òkè Àgbá.
Òkè Àgbá nítorí pé sorry, àdúgbò yẹn ló ń jẹ́ Òkè Àgbá. Anyway ṣá, the point is, àwọn yẹn bá gbé gàrí wá, àwa kọ́ àjọjẹ. Ṣé ẹ mọ́ ń kọ́ betting, sorry, àwọn friendship, àwọn àjọjẹ bí kẹ́kọ̀ọ́ ẹ̀gbọ́n, bí kẹ́kọ̀ọ́ Ànàdédé òpó.
Ẹ̀gbọ́n, mo mọ ẹ̀gbọ́n. Èwo tó dáná ní di.
Ah, ànàdédé òpó, tẹ bá ti wọ́n ti rò pé ànàdédé òpó tán, wọ́n máa nà ẹ́ títí tó ṣe máa lọ rọ̀ mọ́ pílà kan báyìí ni. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ búrẹ́dì ṣe rí nìyẹn. Ṣe rí búrẹ́dì yìí o, búrẹ́dì yìí àkọ́kọ́ tí n kọ́kọ́ máa jàbùjẹ, jẹ́ kí n pé lábùjẹ báyìí ni ọdún tí mo lọ sí ebi mo ti sọ ìròyìn Èkó mi fún yín àbí? Ọdún tí mo lọ sí Èkó ni tí bàbá Kẹ́mi bọ́lẹ̀ àbí tán park mọ́tò báyìí, kò pé kí ló ń ṣẹlẹ̀, tán ní ká ra búrẹ́dì àti tán bá lé búrẹ́dì lé wa lọ́wọ́, búrẹ́dì àti àkàrà.
Sórí Ìyẹn ti wà lára owó mọ́tò tẹ̀sán.
Ó wà lára package.
Lára package bàbá Kẹ́mi.
Mo ń ṣọ̀kọ́ ara káyé bàbá Kẹ́mi kò lè jọ́ ọ̀fẹ́ ọ̀fẹ́ kan torí owó mọ́tò bàbá Kẹ́mi fi ó fi style gbé pẹ́ẹ́lí ju àwọn mọ́tò tó máa ń lọ sékòó mi lọ.
Láti òru àbí?
Ah, látòrò yá. So òun ló wá rán mi létí ẹran ẹ pé nẹ̀sìn èmi nǹkan kọ́ mò ń suffer from nǹkan tíyàn ti jẹ tipẹ́ o. Ọ̀rẹ́ yín sàsọ ní kí lorúkọ ẹ̀ lánàá lórí Facebook yìí pé ó
Owó díjẹba òun gba ó lọ sáti mi sága lọ jẹ ẹ̀bà 30 kilometre. Ṣé wọ́n yí pé
Tí ó bá fi délé ọba, ẹ̀ bá ti máa digest.
Ṣé wọ́n pé funny enough, the same thing applies to the noodles o, Indomie. Man drive 30, 40 kilometre lọ ra noodles ẹ̀.
So àbùjẹ má tẹ̀ wá tọ́lọ̀ bá máa ṣe dáadáa, ìmọ̀ bóyá Ọlọ́run máa ń ṣe àkàrà náà kí wọ́n rọra ṣe àkàrà sí báwọn.
Ah, lọ́ra àkàrà gbẹrẹfu náà, á dẹ̀ dín àkàrà dúdú. Eléyìí sìn búrẹ́dì Àgègè ni.
Búrẹ́dì Àgègè tèmi lélẹ̀.
Ṣé búrẹ́dì Àgègè, búrẹ́dì Àgègè lẹ́yìn náà máa ń pè?
Búrẹ́dì Àgègè mọ̀ ń fún yẹn ilé wúwo, ó wúwo gidi.
No.
Àmọ́ at least àbùjẹ ṣáà ní ṣá.
Gbà tán kọ́ bẹ̀rẹ̀ búrẹ́dì Àgègè, ó máa ń wù ú. Ah.
Another thing tí mo tún crave fún, ṣe é rántí kí náà mọ̀ ń pè é, eruku Òṣòdì? Ah, mo kú o.
Forgot I want to assume pé mo mọ nǹkan tó ń jẹ́ eruku Òṣòdì.
Ẹ mọ Poronto?
Mọ Pronto.
Láfta Poronto, nígbà tí nǹkan wá bẹ̀rẹ̀ ní jẹ́ bẹ̀rẹ̀ sí ní da gan sí.
Tó ń dàrú àbí tó ń dá?
Tó ń da sí bí after Abacha ní eruku Òṣòdì wá jáde, àwọn oríṣiríṣi tí wọ́n gbẹrẹfu tí wọ́n máa ṣe sínú nylon sachet.
So eruku Òṣòdì ń wẹ̀ mú again.
Àwọn yẹn máa ń ra, wọ́n máa ń la, wọ́n máa ń àwọn sì la àwọn yìí jẹ́ Bournvita lásán ṣá, Bournvita lásán ṣá. Ṣé máa ń wú nǹkan tí yóò bá ṣáà ní access sí ṣá, no matter what, èèyàn máa crave fún. So gẹ́gẹ́ bí ọmọ tí mo lájọ kọ́ àjọjẹ ṣá, tí àwọn yẹn bá ti gbé gàrí wá sí school, èmi ò gbé oúnjẹ tí n bá gbé lọ sí school fún. Màá wá gba gàrí, màá fi gbé oúnjẹ tí n bá gbé lọ sí school fún. So bó ṣe jẹ́ nìyẹn ṣá.
Mo forgot it. Ọjọ́ mélòó la fi jẹ búrẹ́dì yìí?
Kò má tàyè ọjọ́ ta Kò sì mọ jẹ́ tà ọjọ́ tà bá ti jẹ́ kí tún ni mo tún mọ rántí.
Ẹ máa gé.
Ẹ ṣáà lè sọ pé ẹ mọ ẹ máa ń lá pọ́ngilá, ẹ lá èékánná Gowon.
Èékánná Gowon àbúlé má jẹ pọ́ngilá ni à ń pè. Èékánná Gowon, we used to, a máa ń láyìn nígbà tá a primary school. Ah, àwọn ọmọ Olúmọ. Condense.
Then condense, yes.
Ìyá kí lorúkọ ẹ̀? Ìyá kí ni máa ń ta condense?
Àwọn owó ọdún tá a bá pa.
No, every àárọ̀ ìyá kí ni máa ń ta condense.
Àwa náà mọ condense.
Ṣé wàá rí condense, especially tó bá di
Ìyá Kàpé, ó dà pé ní family àwọn Kàpé náà ta condense, ta gbogbo ẹ̀ mọ́ra wọn ta.
Condense.
Àtẹ̀já Titus.
Ẹja díndín, ẹja ya síákà tó bá jẹ́ pa lọ sílé ọdún, ẹja síákà wà special. Ó fẹ́ tàjọ ẹja tí yín orí Facebook tẹ̀sán lọ sẹ́jà síákà, no return policy wà nínú ọ̀rọ̀ ọjà ẹ̀yà síákà. Ẹja síákà mi ìwà mọ̀dí. Ṣé wọ́n mi wà tó yẹ pé wọ́n kàn máa wà legendary pẹ̀lú nǹkan tó bá ń tà?
Nǹkan tó máa ń ta.
Kì í ṣe pé bóyá service ni o.
Wọn ò ní service.
Yasaka kàn ní service. Yasaka mọ kanra tajà ni. Number two, tó bá tún dọ́jà padà báyìí, Yasaka ò ní gbà á. Tó bá tó jẹ́ pé ẹja kọ̀ọ̀kan sí ẹja báyìí, expect sórí the best expectation ni tó máa ní tó bá rẹ̀ ẹja Yasaka ni pé kò mọ̀ kó máa nídìí.
For God's sake.
Wàláì.
Every day.
Craving ni. Gbà tó wá yá, a bá ṣí ní ilé ọdún, gbà táwa náà bẹ̀rẹ̀ sí ní lajú sí i pé a sì máa rẹ ẹja jẹ àbí nǹkan, a bá tún migrate, a bá lọ sí ọ̀dọ̀ ìyá Bọ́sẹ̀. Ìyá Bọ́sẹ̀ máa ń di mílíkì gbẹrẹfu, yóò dé sínú nylon báyìí, tàbí kọ́ ọ mú dóńkùà, kọ́ ọrùn dóńkùà báyìí.
A máa ń jẹ dóńkọ̀ dáadáa.
No, jẹ́ nǹkan yín bó ṣe best way to eat donkwa. The best way to eat donkwa ni pé kẹ́ ẹ mú donkwa, ẹ mú donkwa báyìí, bóyá bíi bọ́ọ̀lù méjì, ó wà á rùn, ó wà á ra ṣúgà equivalent ẹ̀, ó kó ra ṣúgà ìdajì ẹ̀, ó wà á Ṣúgà, ó wà á dà sínú nylon yọ̀dí, ó wà á dì í sí ẹ̀gbẹ́ kan.
Ṣúgà.
Ah, wish kí n lè ṣàlàyé. Ó wà á bẹ̀rẹ̀ sí ní látà tó bá ti rún tán pẹ̀lú ṣúgà ẹ̀, ó wà á bẹ̀rẹ̀ sí ní jẹ.
Èwo ni nylon yọ̀dí? Nylon tó fi ń di condense.
Nylon condense, but nylon yọ̀dí tún kéré ju nylon condense lọ, torí mo mọ oríṣiríṣi nylon, you understand? Mo mọ oríṣiríṣi nylon.
Nylon yọ̀dí.
Ẹ̀hẹ́, kó tó wá di pé ọ̀rọ̀ pé ẹ wá ń ra biscuit, sweet, bọ́lá àwọn tẹ̀sán ní biscuit àti sweet wà, then condense, tàbí kó ra bẹ́sikẹ́. Bẹ́sikẹ́ dẹ̀ ju bẹ́sikẹ́ lọ.
Oh my Ah, Káyọ̀dé kọ́nà bá mi dá ẹ̀ṣẹ̀ jẹ́ ṣínà jì.
Kó ra bẹ́sikẹ́ onígun mẹ́rin.
Nǹkan tó àwọn méjì fi bẹ́sikẹ́ fọ́n fojú mi rí lórí bẹ́sikẹ́. Wọ́n ti bá jẹ bẹ́sikẹ́ máa lọ yàgbẹ́.
Tàbí kó ra condense, tàbí kó ra condense, so.
Pé mama stew. Àmọ́ nǹkan tó ń jẹ́ bẹ́sikẹ́ náà lè kó until ìgbà tí mo lọ sọ́fà.
So bó ṣàṣe jẹ́ nìyẹn ṣá o, nítorí rán mi létí búrẹ́dì Àgègè ní o.
Búrẹ́dì Àgègè. It has been saving life since year on. Láti ọdún gbọ̀n.
Bó ṣe jẹ́ nìyẹn. So reason tí mo ṣe rà á nìyẹn. Ó dàbọ̀.